Ṣẹ̀wọ̀n tí ó ṣẹ̀wọ̀n ni àbó lọ gbafẹ́, tó ṣẹ̀wọ̀n ni àbí nǹkan kan ṣẹlẹ̀. Àti ń rí ìwádìí lọ́tún, wọ́n ti ń jábọ̀ lọ́sì. Ṣùgbọ́n ní nǹkan bíi ẹnujọ́ mẹ́ta yìí, Bobrisky fẹ́ ó fẹ́ rápálá kúrò Nàìjíríà, ṣùgbọ́n síkún kásẹ̀ ńlẹ̀ mo rí ọ, ó ní wọ́n dá padà. Gbàtà fi rí ọjọ́ bíi 2 sẹ́yìn gbà tán dá padà, ìròyìn tá a gbọ́, èmi ò sí ń bẹ̀ o, ní pé wọ́n ní ara rẹ̀ ò yá, pé wọ́n gbé lọ sí hospital, wọ́n náà rush ẹ̀ gan lọ́bẹ̀ ni. Agbára Ọlọ́run kankan ò ní í ṣe o. Ṣùgbọ́n tá à ń gbọ́ pẹ̀lú gbogbo ohun tó ń ṣe yìí, wọ́n ní lóòótọ́ ọkùnrin náà dájọ́ fún, ṣùgbọ́n gbà tán gbé dé ibi ìtúnirọ́, àwọn tí ń bẹ̀ ń bẹ̀ ni pé àwọn nǹkan táwọn rí lára rẹ̀, àwọn nǹkan obìnrin ń bẹ lára rẹ̀, torí bẹ́ẹ̀ ni wọn ò ṣe fi sáyé àwọn ọkùnrin. Ǹjẹ́ kí lẹ rí lára Bobrisky tẹ́ ẹ̀ fi fi sáyé àwọn ọkùnrin? Ẹni tó sọ̀rọ̀ ni pé ǹjẹ́ ẹ mọ̀ pé ọyàn ń bẹ láyà rẹ̀? Àwa láwo mọ̀ àròbóyá wọn máa ń wọ̀ ni. Ní rárá o, pé ọyàn ń bẹ láyà rẹ̀. Tó Ọlọ́run ọba, ibi tí èèyàn ò mọ̀, Ọlọ́run mọ̀.
Ìtàkùn tó tàkùn ní fúnra ẹ̀ ló máa já sámọ̀ lọ́lọ́hún ni. Kíní kan máa nù.
Ìràwọ̀ ńlá kan já
Ìrántí ẹ̀rù tún má bà.
lọ́sẹ̀ tó lọ lọ́hùn nílùú Ìbàdàn.
Ẹ̀gbọ́n bàbá mi.
Ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà òṣèré nílẹ̀ yìí.
Èmi gàgà kí mo fẹ́ rí mú bọ̀ o.
Ìyún ni òṣèré ni tó ti di olóògbé báyìí, Mudashiru Ayọ̀bámi Ọlábíyì, tá a mọ̀ sí Bọ̀bọ́ bíi.
Kí wọ́n jọ ká wọ́n. Àti kí wọ́n fi padà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré náà lubẹ̀ pàǹpà tán fẹ́ ṣe ọjọ́ kẹjọ ẹ̀, àdúrà ọjọ́ kẹjọ.
Bí àpèrè Kalẹ̀ mọ́ bá.
Ẹ̀ láti rí Mr Latin, Fọ́kòkò ní àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà òṣèré.
Kí pé ó tó lè mú. Wọ́n ń fojú dòrò.
Bákan náà bá mi Ìyẹ̀rú Gbóyèga Làwà, ẹ̀kọ́ ara fẹ́ra kù ọ̀rẹ́ mi nú yín.
Mi mo pè wá. Ọ̀tàlẹ́ lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ni wọ́n ti ń bẹ nílùú Canada lásìkò yìí fún ti àwọ́ọ̀dù eléyìí tí Starboy tó gbé sílẹ̀ nílùú náà.
Wọ́n lómi àmúparí. Ìyá rẹ̀ jẹ́ kó yá wọn.
Bàbá ní àwọ̀ àmọ́ wo bí àwọn àgbà òṣèré, àwọn òṣèré bíi àbàtẹ̀ bíi 60 or 70
Mo fi ká tí a mo fi ká.
eléyìí tí wọ́n lubẹ̀ pa. Lára wọn náà ní ẹjẹ́ mọ́ bá délé ọmọ wòlíì kí mọ́ bá dúpẹ́.
Inú sí mo máa òkè.
Àtòun àtìyàwó àtọmọ wọn ti wọlé sórílẹ̀-èdè Canada.
Kújọ ṣẹlẹ̀ ní mi. Mẹ́ta lọ́kàn tó pọn.
Èmi ti bẹ́ẹ̀ yọ̀ báyìí kí tèmi náà ò dé.
Ó ilé olórin, ilé olórin.
Àbí ẹ̀yin èèyàn mi?
Ilé olórin màná ti bí wa.
Kò sí ohun tó sweet jù, tó sweet èèyàn jù ni pé kéèyàn jẹ́ international broadcaster,
Màná ti bí wa.
kó máa lọ sọ́tún, kó máa lọ sósì.
Lábí bẹ́ẹ̀ sí.
Ó wo orí pálí ẹ̀ báyìí kan ti stamp ẹ̀ yánnayànna, ọmọ tán pè kan stamp pálí ẹ̀ yánnayànna, kó rough, kó mọ̀ ní ìtì, kó mọ̀ jẹ́ pé báǹkì nìkan lẹ́ẹ̀tì mọ́ sọ́jà lọ scan rẹ̀.
Èmi ṣe bí Yorùbá kan. Ṣé bá ṣe lálákànṣe kó.
Ọlọ́run tó gbọ́ o.
Ìgbà kan yẹn mi máa ra gàbọ́ mọ́ ni. Oṣù ayé ẹ̀rà
Canada mọ́ fi ṣe èèwọ̀ fẹ́mi náà o. Yankee, ìlú èbó, Amẹ́ríkà mọ́ fi ṣe èèwọ̀ fún mi o.
gàdá kò tá o. Síta o. Ẹ̀yẹ èèyàn kẹwàá bá mi náà jà
Ọlọ́run mọ̀jẹ̀ mọ́ wò lọ́ọ̀kan, mọ̀jẹ̀ mọ́ wo sinimá bẹ̀, mọ̀jẹ̀ mọ́ follow TikTok àwọn tán wà ń bẹ̀.
kó dalẹ̀. Tètè ní nílé ayé.
Kẹsẹ̀ mi náà ó tẹ̀bẹ̀ sí dáadáa sí ni.
Ìdálẹ̀ àtẹ̀lé. Rírí mo sì fa fèrè fújì síta o.
Gbogbo orílẹ̀-èdè tí gbogbo ẹ̀ tóun mi ti dé.
Rírí mo sì fa fèrè fújì
Jẹ́ pé kí n má fúnra mi ní stress ní Ọlọ́run mi lè rí gbogbo ẹ̀ tán.
jàkúta. Ẹ má
Ṣùgbọ́n kí n ṣáà dá àwọn tó ṣe gáníkó gáníkó kankan ń bẹ̀.
Ọjọ́ wàràwàrà.
Àti gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi.
Mànájà fújì ìdá.
Àti bá délé ọmọ wòye àti Bayọ̀.
Ara mi bàrí lóní fújì o.
Mọ̀ pé ìmọ̀ ń travel káàkiri, ṣùgbọ́n ìyàwó àtọmọ ó ti kó wọn wọlé. Bákan náà, kọ́lọ́ ń ṣàánú wa ní sísìn fíìmù níjà Very Dark Man àti Portable ọmọ Ọlálọ́mí.
Ọlọ́run dání.
Portable pariwo ó ta o.
Bá ń kọ fújì.
Ó ní ó dàbí ẹni pé Very Dark Man ó rán àyàn sóhun pé kán wá set òun up.
Lọ́la ó sọ wéré bí fújì.
Pẹ̀lú ẹnìkan tán rí lọ́dọ̀ Portable pẹ̀lú ìbọn léńbé.
Bí orin tí gbogbo ayé máa ń gbọ́, ó mú kúrò nílùú.
Ó wà lẹ́ẹ̀jẹ̀ ní àti ìkọ̀nfàmù rẹ̀. Ní happy birthday fún ẹ̀gbọ́n mi Kúnlé Àfọ́ọ̀dì at 51.
Ọmọ ẹsẹ̀ kọ́ borin. Ìdírí mo máa wọn tèmi àwọn.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ á ka gbogbo àwọn òṣèré ìfún yín àtọjọ́ orí wọn.
Làbútájú Ibrahim Ọ̀yọ́ dúró. Àlàdé Ọbásanjọ́.
Bákan náà bá wà sí
Ẹ̀sán ọmọ Yádúrà.
Ànábì lọ́mọ́lé.
Káyọ̀ ọlọ́sàrà pa.
Gbogbo ẹ̀yin èèyàn ti bá wà sí, gbogbo yín pátápátá, ẹ kú oríire o.
Ẹ kú oríire fún ti bá wa sí pé wọ́n tún fún wọn ní ambassador iléeṣẹ́ kan. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ojú òní tì yín. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo kùkù kẹ̀kẹ́ tí ń ṣẹlẹ̀ lágboolé fújì tá a ti rí bí ọ̀sẹ̀ bíi 2 tí gbogbo ẹ̀ gbóná girigiri. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ti lọọlẹ̀. Ẹ̀yin èèyàn mi, jẹ́ ń ṣe ọ̀ngbẹ́rẹ́ pàkọ́ kan. Ohunkóhun tí ń bá ń ṣẹlẹ̀ sí ọ, má lọ jẹ́ pé lọ jẹ́ ìwọ ni nǹkan báyìí ṣẹlẹ̀ sí, kó lọ pokùnso tàbí kó lọ gbẹ̀mí ara ẹ. Mọ́ gbẹ̀mí ara ẹ, torí pé Nàìjíríà yìí, ohun tí ń bá wa fínra ó ju gbogbo kíyàn mọ́ sọ̀rọ̀, kíyàn mọ́ bú yàn lọ. Ìwọ tán bá gbé tiẹ̀ wá tó pé ìwọ làwọn èèyàn sọ lọ́wọ́, ìwọ ṣáà dúró pátápátá, ọ̀sẹ̀ 3 yóò lọ ọlẹ̀. Kò tán ní ìsìn. Ẹ̀yin tẹ́ ń pariwo tẹ́ ó yá, kílẹ̀ content wo lẹ tí wá ní ìsìn, kílẹ̀ fẹ́ mọ́ sọ táwọn èèyàn ó mọ comment? Nǹkan téèyàn bá fèrú kójọ kì í pẹ́.
Ó padà ẹni tí wọ́n gbọ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn ò sí ìdí ìbàjẹ́. So à ń bá ìdílé gbajúgbajà olórin ẹ̀mí nì yóò Dáre Melody, à ń bá wọn kẹ́dùn torí agbọ́lẹ́nujọ́ mẹ́ta yìí pé ìyàwó rẹ̀ pé ó jáde kúrò láyé. Lẹ́sìn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń lọ ọbẹ̀, wọ́n ti ń kí i. Ọlọ́run bá kó ṣàánú wa ká má rí ikú ọ̀dọ́ láàrin wa. Àwọn àgbàlagbà wa gan kan dàgbà, kan dògbó, kan jèrè iṣẹ́ ọwọ́ wọn yóò sí dáadáa ni o. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ já mọ́ gbàdúrà. Wọ́n ní a lè lé ọmọ burúkú ká lè fẹ́kùn pàjẹ́. Ẹ já mọ́ gbàdúrà fún Sàló. Lóòótọ́ la gbọ́ pé ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn pé àwọn kan o, pé wọ́n lọ bá a, pé wọ́n rob ẹ̀ ní, bóyá wọ́n rob ẹ̀ ní, bí wọ́n attack ẹ̀ ní, kò yé èèyàn torí pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọn tí ì fún wa ní ohun tó ṣẹlẹ̀. Wọ́n náà fún ní, wọ́n já kínní ọrùn rẹ̀, wọ́n náà tún fún níbọn. Ṣùgbọ́n látìgbà náà fídíò tí ì jáde, àmọ́ bí ìbọn, bí gbogbo ọta yìí, bí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bó ṣe tó. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n lọ bẹ̀ bí tá a ti rí bíi Tóyìn Àìmákù,
Jẹ́ gbádùn kọ́kọ́ jẹ kóró.
ìyún Tórí Abraham ni àti àwọn èèyàn kọ̀ọ̀kan tán súnmọ́.
Fún kọ́ fún gbàgbọ́. Gbé mi pàṣẹ.
Wọ́n ní ohun tó lágbára ni.
Báyé
Wọ́n ló ti ń bẹ ń coma látijọ́ yìí.
Ní aláyé gan.
Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, wọn ló ti ṣe operation ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti ṣe operation fún un.
Ìwọ̀n mi ò.
Kódà gan wọ́n ní support ló wà.
Ó má jẹ́ dúró, má jẹ́ má.
Wọ́n náwó tán ti ná ní ìsìn, wọ́n ti ná over ₦12 million.
Bí bá padà dẹni.
Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kọ́lọ́ọ̀bá mọ̀jẹ̀ mọye tán ná, ẹ̀mí rẹ̀ kó lè dìde padà.
Òkòtò.
Nígbà tí wọ́n ń gbọ́, wọ́n ní kọ́ mọ́ gbàdúrà fóun ní o, pé wọ́n ní ó ṣeé ṣe tára rẹ̀ báyà tán gan, ó lè mọ́ lè rìn mọ́. Kọ́lọ́ọ̀bá mọ́ ṣàánú wa. Owó ṣùkùṣùkù dá wáíwáí, ògo bẹ́ẹ̀ kọ́lọ̀ mọ́ fi ṣe títí wa.
Òkìkí táyé ló.
Ṣùgbọ́n kò sí ohun tọ́lọ́run ò lè ṣe.
Ẹ̀mẹ́ta tí wọ́n fi.
Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe.
Obìnrin.
Olórin yẹn kọrin kan, ó ní ènìyàn ṣe bí Ọlọ́run ọba. Wọ́n ní kò lè possible, ènìyàn lè ní pé kò lè possible.
Mi ò jẹ̀ dá.
Ṣùgbọ́n Ọlọ́run ọba, òun lọ Ọlọ́run ọba tí mo mú rírí jáde kúrò nú àìrí.
Lọ́jọ́ kan ọmọ ìyá mi má dẹ́ẹ̀dù.
Ọba alára. Kí n ká mọ́ bá Madam No Network, ká mọ́ bá dúpẹ́ náà. Torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni wọ́n fi jẹ oyè. Wọ́n fi jẹ oyè Yèyé Òwu Òjòwú ti Ìjẹ̀bú.
Àsáré àṣàjù láyé o.
Àdúpẹ́ o. Ọlọ́run bá wọn mọ̀ ṣàánú wa ní o.
Ẹ̀dá lè jàdùn wọn lá.
Tọ́ba náà yàn tó ti ń bá gbá ọ lẹ́sẹ̀,
Agbórí náà pamọ́.
hospital ni ó gbà yàn nítẹ̀ẹ́.
Akọ́jẹ́ kòrò kan náà.
Wàá yé wa ṣé Portable tó sínwọ́ ni.
Tó ń kọ́ màá ló tọ́ o.
Ẹni tí Portable tó gbámú ìhun ọ̀rẹ́ rẹ̀ kan ó jẹ́ pé òun náà TikToker ni, òun náà mọ̀ bẹ lórí TikTok, ó jẹ́ pé òun náà mọ̀ kọ nǹkan sórí TikTok náà ni.
Má ṣe Kàkà kó tọ́jú ẹ̀ wò.
Ó dàbí ẹni pé wọ́n ti jọ wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó tó di pé nǹkan kan wá ṣẹlẹ̀.
Ó dùn ó Ìwọ tí.
Wọ́n nígbà tí Portable nà tó ń ki ẹ̀ṣẹ́ fún ní etí àtàwọn boys rẹ̀, wọ́n ní ọjọ́ kejì hospital ló tẹ ló gbà ń gbẹ̀wọ́ o.
Jọba fi. Kò sẹ́ni tí ò lè bá.
Wọ́n ní kódà gan owó tí ó ná lọ hospital gan pé yóò tó ₦700,000.
Ẹ̀dá tó mọ wípé gbàǹyì o.
Bẹ́ẹ̀ ni Very Dark Man gbọ́rọ̀ yìí kárí pé Portable ó gbọ́dọ̀ jìyà ẹ̀.
Ó
Mọ̀ kí Portable kò gbẹ́ni ẹ̀fà lágbàsọ̀.
Ayé mi lè jọjú.
Ní wúgọ́gọ́ náà wúgọ́gọ́. Ó ní two man fight ní.
Mírí mi tó yọ.
Lóòótọ́ kò sí ohun tán lè ṣe fóun fún manslaughter.
Máa ń wo
Wọn ò sáà rí ìbọn, wọn ò rọ́bẹ, wọn ò rí kọ̀, wọn ò rí kankan, wọn ò rí pìnì lọ́wọ́ òun.
Sọ mi ti ràn àwọn ojú.
Man on man ní.
Máa dúró
Nàìjíríà yìí kọ́ ló ń ṣàánú wa o.
Ìpàdé
Babaláwo tó ṣe àfẹ́ẹ̀rí fáyán náà ló tún ṣe àrìnà kò fàdíyẹ mẹ́.
má dẹ̀já kan. Ètò ayé má sáré kórè lẹ̀.
Tá a sọ̀rọ̀ àmọ́jẹ̀ kan gẹ̀ẹ́tì ẹ̀.
Ẹ bá ṣe ẹ bẹ́lẹ̀ ó jẹ́ má sí mi ìyanjú o.
Ẹ wo ẹ̀yin èèyàn mi. Kì í dùn kó pọ̀.
Sáré àṣàjò
Ṣókí báyìí lọ́bẹ̀ oge torí pé ètò ti wọnú ètò. Gbẹ̀ngà Ọláyíwọlá ó yàtọ̀ lórúkọ.